Bíbí ire apá kẹta. N ò tú ẹrú ẹni tí í fẹjọ́ sun bàbá mi pé wọ́n pè mí lọ́mọ ìrankíran níléèwé. Ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lòun àti àwọn àbúrò rẹ̀ ṣèpàdé lórí bóyá kí wọ́n gbà fún ìyá Ráfẹ́lì láti fi mí síléèwé ìjọba. Mo rántí bí bọ̀dá Tàfá ṣe ń tẹnu mọ́ fún bàbá mi pé kó má gbà fún ìyá Ráfẹ́lì tó fẹ́ rán mi níléèwé. Ó ní bí wọ́n ṣe máa ń dọ́gbọ́n gba ọmọ lọ́wọ́ òbí ẹ̀ rèé tí wọn yóò sì padà sọ ọ́ di kiriyó nígbẹ̀yìn. Ó kìlọ̀ fún bàbá mi pé n ò ní gbọ́rọ̀ sí i lẹ́nu lọ́jọ́ iwájú. Bọ̀dá Ràímì ò pé léèwé òyìnbó ò dáa ní tiẹ̀. Àmọ̀ràn tóun ń gba bàbá mi ni pé kí wọ́n sọ fún ìyá Ráfẹ́lì pé bí yóò bá rán ọmọ rẹ̀ níléèwé, Saheed tó jẹ́ àkọ́bí ìyá mi lọ́kùnrin ni kó rán lọ. Gbogbo owó tí wọ́n bá ná lórí èmi tí mo jẹ́ ọmọ obìnrin yìí, ilé ọkọ mi ni n ó padà fi àdàgbà ètò rẹ̀ rọ̀ sí. Bọ̀dá Tájù ló ní ọ̀rọ̀ òun ò mọ́gbọ́n wá. Bí wọ́n bá fẹ́ kí wọ́n rán mi níléèwé ni kí wọ́n jẹ́ kí wọ́n rán mi. Bí wọn ò bá sì fẹ́ ni kí wọ́n sọ fóbìnrin náà. Kò bójúmu kí wọ́n máa wá làlé ẹni tó fẹ́ bá wọn ránmọ níléèwé pé irú ọmọ kan ni kó rán, irú ọmọ kan ni kó má rán, pàápàá nígbà tó jẹ́ pé gbogbo ọmọ kọ́ ni orí ẹ̀ gbéwèé. Láàárín wọn kúkú lèmi àti ìyá mi wà tí wọ́n fi ń sọ gbogbo èyí. Kò sẹ́ni tó lè dún o nínú àwa méjèèjì. Ọlọ́run nìkan ló mọ bó ṣe kó sí wọn nínú tí wọ́n fi padà fẹnu kò níbi ìpàdé kẹta pé kí wọ́n gbà fún mi láti lọ síléèwé. Èmi àti ìyá mi ò sí nípàdé ọ̀hún. A ò mọ ohun tí wọ́n sọ níbẹ̀ tí wọ́n fi fẹnu kò pé kí wọ́n gbà fún ìyá Ráfẹ́lì láti rán mi níléèwé. Ṣé mo wá tún lè lọ bá bàbá mi pé wọ́n pè mí lọ́mọ tí wọn ò bí ire níléèwé yìí? Yóò ní ohun tí àwọn àbúrò òun sọ ń ṣe bọ̀nù. Wọ́n ti fẹ́ máa kọ́ ọmọ òun sóun. Ó lè torí ẹ̀ yọ mí níléèwé. Ìyá mi ló ṣàkíyèsí pé mò ń ká gbọ́gbọ́ látìgbà tí mo ti ti iléèwé dé. Nígbà tó sì béèrè, n ò mọ̀gbà tí mo ṣàlàyé ọ̀rọ̀ burúkú tí wọ́n fi rán mi sílé fún un. Mo rí i lójú ìyá mi pàápàá pé ọ̀rọ̀ tí mo sọ bà á nínú jẹ́. Ó kàn fi ọgbọ́n gbé e kúrò lára mi pé kí n má wòbẹ̀ ni. Ó ní, má dá a lóhùn jàre, òun tí ìrọ́lànà tó ń pe ọmọ ẹnìkan lọ́mọ tí wọn ò bí ire. Ọlọ́run bá sì bẹ̀rẹ̀ sí í fìyà jẹ irú wọn, àwọn èèyàn ó máa bá wọn káàánú, wọn ò ní mọ ohun tí wọ́n ṣe. Gbé ọ̀rọ̀ rẹ̀ kúrò lọ́kàn, Ọlọ́run ó dá a lẹ́jọ́ tó tọ́ sí i. Dákun jára méwédú tó ń tọ́, kó o lè tètè lọ bá ìyá Ráfẹ́lì ní ṣọ́ọ̀bù fún lẹ́sìnì yín. Má jẹ́ kí lẹ́nu burúkú fẹnu bẹ ìpè sí gàárì rẹ̀. Lóòótọ́ ni, mo ṣì ń lọ sọ́dọ̀ ìyá Ráfẹ́lì fún lẹ́sìnì. Aago 4 sáago 6 ni mo máa ń lọ lọ́jọ́ iṣẹ́. Ọjọ́ Sátidé nìkan ni mo máa ń lọ láago 10 àárọ̀ sáago 2 ọ̀sán. Èmi àti Ráfẹ́lì náà ló máa ń dákọ́ nínú ṣọ́ọ̀bù rẹ̀ o. Kì í ṣe pé ó nílé lẹ́sìnì tó ti ń ṣiṣẹ́ tíṣà. Ọmọ rẹ̀ nìkan ló kúkú ń dákọ́ láàárọ̀ ọjọ́ Sátidé kan tí mo kiri ògì lọ sọ́dọ̀ rẹ̀. Níbi tó ti ń kanra mọ́ pé kó pe ọ̀rọ̀ onísílébù mẹ́ta papọ̀ tí ìyẹn ò rí i pè ní mo ti pè é láì jẹ́ pé mo lọ ilé ìwé rí. Fẹ̀dẹ̀rálí Petra. Bó ṣe gbọ́ tí mo pè é ló sáré wẹ̀gbẹ́ pé ṣé ọmọ ìyá ológì tí ò délé ìwé rí ló kàwé tọmọ òun ò lè kà yìí. Láti ọjọ́ náà ló ti gbé ọ̀rọ̀ mi sórí bíi pé nǹkan míì wà níbẹ̀ títí tó fi délé wa tó sì fi gba àṣẹ àwọn òbí mi láti fi mí sílé ìwé. Látìgbà yìí kan náà ló ti ń kọ́ èmi àti ọmọ rẹ̀ ní lẹ́sìnì. Kò sígbà tí n ó lọ sọ́dọ̀ rẹ̀ tí inú mi kì í dùn lọ, torí yàtọ̀ sí ẹ̀kọ́ ìwé tí n ò lè rí kọ́ nílé wa tó wà níbẹ̀. Oúnjẹ tí n ò lè rí jẹ nílé wa ń bẹ níbẹ̀ tí ìyá Ráfẹ́lì kì í fi dùn mí. Bí ọba ni ìyá Ráfẹ́lì ṣe ń dáná. Ẹran tó jẹ́ pé ọjọ́ ọdún iléyá nìkan ni wọ́n máa ń fún wa jẹ nítorí kí wọ́n má bàa bà wá jẹ́. Àrìnàpàdé ló mọ̀ kò wọ́n nínú ọbẹ̀ ẹ̀fọ́ tí ìyá Ráfẹ́lì bá gbé fún mi. Níbi tí tinú ẹran àtẹdẹ́ ó ti máa béèrè ikú tó pa ara wọn lórí ẹ̀bá elépo rẹ́ṣúrẹ́ṣú tó korí bẹ̀ fọ́. Kò sọ́jọ́ tí mo kúrò lọ́dọ̀ rẹ̀ tí wọn ò kì í wọ̀nà dé ọ̀sán ọjọ́ kejì tàbí àárọ̀ ọjọ́ Sátidé tí wọn ó tún lọ. Tẹ̀rín tọ̀yàyà ni mo fi máa ń pàdé ẹ̀.
Ṣùgbọ́n lọ́jọ́ yìí inú mi ò dùn. Òun náà sì ṣàkíyèsí. Mo jẹun lóòótọ́, kò lọ lẹ́nu mi. Ó kọ́ mi níwèé, kò wọrí. Nígbà tó wá kù díẹ̀ káago 6 lù ló ní kí n pàwé dé. Ó béèrè lọ́wọ́ mi pé kí ló ṣẹlẹ̀. Mo ní kò sí nǹkan kan. Ó ní ṣé mọ́tò ti padà pa ológbò bàá mi ni. Mo rọra rẹ́rìn-ín díẹ̀. Táńtọ́lọ́run ló ń béèrè òun. Abàmì ológbò tí í jògì tútù. Ó mọ̀ pé mi àti ológbò yìí ò gba tara wa. Mo ti ròyìn bí mo ti ṣe fẹ́ pa á tipẹ́ tó jẹ́ pé ẹ̀rù bàá mi ló ń bà mí fún un. Mo ní kò sóhun tó ṣe Táńtọ́lọ́run o. Obìnrin yìí ṣàlọ́ mi nífun títí tí mo fi sọ ohun tó ṣẹlẹ̀ fún un. Mo ní tíṣà wa ní wọn ò bí mi re. Ó farabalẹ̀ gbọ́ gbogbo bí ọ̀rọ̀ ọ̀hún ṣe ṣẹlẹ̀ àti bó ṣe di pé wọ́n pè mí lọ́mọ aláìníran. Ó bá mi wí pé ọ̀rọ̀ burúkú lèmi àti àwọn ọ̀rẹ́ mi náà fi ń ṣeré. Ṣé èmi náà rí bó ṣe dùn mí nígbà tí wọ́n fi bú mi? A ò mọ̀, a ò mọ̀ pé kò dáa, a ò mọ̀. Kí n tó sọ̀rọ̀ yìí délẹ̀ ni omi ti ń bọ́ lójú mi. Ìyá Ráfẹ́lì fà mí mọ́ra, ó sì dì mọ́ mi gbágbáágbá. Orí àyà rẹ̀ ni mò ń sunkún sí. Gbogbo tí mò ń sunkún yìí kò fi mí sílẹ̀. Ó rọra rẹ̀ mí lẹ́kún kó tó bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ ìtùnú fún mi. Ó ní, Àríkẹ́, ọmọ àrà ọ̀tọ̀ ni ẹ́. Ṣé ìwọ náà rí i pé o gbọ́n ju ọjọ́ orí ẹ lọ ni? Èwo nínú àwọn ẹgbẹ́ ẹ ló máa ń ronú bí ìwọ ṣe ń ronú? Nígbà míì tó o bá ń bá mi sọ̀rọ̀ báyìí, mo máa ń rò pé àgbàlagbà kan ni mò ń bá rojọ́ ni. Lọ́jọ́ wo ló débi tó o bá ọ̀rẹ́ kankan níbí? O ò lè bá ọ̀rẹ́ kankan níbí torí ìwọ nìkan lọ̀rẹ́ mi. Tẹ́nìkan bá wá sọ fún ẹ pé wọn ò bí ẹ dáadáa, sọ fún un pé irọ́ ló pa, ẹnu ẹ̀ ń rùn. Torí ọmọ oníyàá méjì nìwọ. Ìwọ lọmọ ìyá Àríkẹ́ ológì, ìwọ tún lọmọ ìyá Ráfẹ́lì oníkẹ́mísì. Ìyá méjì ò dẹ̀ lè bí èèyàn kí wọ́n má bí dáadáa. Nu ojú ẹnu jọ̀ọ́, Àríkẹ́ ọmọ oníyàá méjì. Ó dẹ̀ mọ̀ pé mi ò láìkí kí n máa rómi lójú ẹ̀. Bí mo ṣe gbọ́ bẹ́ẹ̀ ni mo bú sẹ́rìn-ín. Ara mi sì fúyẹ́ bí ìgbà téèyàn bá gbé nǹkan wúwo kúrò lára mi. Mo ní, Ìyá Ráfẹ́lì, ẹ̀yin àti mídẹ̀mídẹ̀ Èkó yín yìí. Bí a ṣe fi ẹ̀rín kásẹ̀ ọ̀rọ̀ yìí lọ́dọ̀ ìyá Ráfẹ́lì rèé tí mo fi padà sílé. Àṣé kò tí ì tán nínú obìnrin yẹn. Ah! Títí ń gbọ́, tọ́ọ̀gì nìyá Ráfẹ́lì.